Love this estate.
It's nice. Tell us he's planning to buy a house here.
That was I want to buy. Beg, we come and buy on this street.
Eh?
So we go to do pepper them gang.
Eh? For who?
Hey, for the enemy. Ah, Kodi, if you now come this estate last one, you want to try it. Ah, you just a jump.
Hello, cheap girl.
You are mad. I want to who dàgbà ní sheep girl. You are crazy. Who are you talking to?
Jenifa, leave her, please.
You know, yeah, I go miss. You see what I tell you? This girl, see they mad. Now so she dey stress, but see as they taught me.
Hi, Cordelia. You're not in my bad book after all. But I thought by now you should have outgrown moving with this local girl. Because I heard you got married to a big boy.
Excuse me, Pelumi. Please, can you just be civil?
Oh, please. The uncivilized person is the crazy Rezo standing right next to you.
Now you be crazy, so what Pelumi? All this one way they do na drama. If you know say you get crazy, enter this compound. Come and face me. If I don't turn you to mopping stick, turn you upside down. You see to mop the whole of MIT. Call me a bastard.
Jenifa, ignore her.
Look at her. She has not even changed. Huh? Anyways, the next time you want to form a big girl, go buy a house and not rent it. And go get an SUV like mine, not this your cheap jalopy you're driving around town with.
Wo, ọmọ ọ̀rọ̀ ni ọ́, o fẹ́ gbọ́rọ̀ ní fún ọlọ́rọ̀. This guy is a bastard. I know say na man give you this house. I be give you money to bought. Now man Aristode, the yeye nonsense politician thing they do. Now you take buy this car. Me, it's my hard work, my sweat. I used to buy this jalopy and I used to rent this house. There's a difference. There's different.
Oh, please shut up. You see this your car that you post on social media? Nobody cares how you make your money. All they want to see is how big you are. So Jenifa, I'm bigger than you in all ramifications. Take it to the bank. Duh.
Ah, Jenifa.
You are mad. Why you no waste?
Ah.
If I don't
Cheap
Ah.
beat you,
girl.
Leave her now.
Kodi, you don't see this girl?
Can you hear it? Can you hear it? I don't roll with cheap girls like you.
Ha!
Ignore her, please.
Oh, Kodi, this girl. No problem.
Leave just.
Abu Abba lọ̀rọ̀ ẹ.
It's okay, it's okay. Let's go.
No problem.
Let's go. Let's go, Jenifa. Leave her.
Ẹ wo, gbajúmọ̀ ò gbọ́dọ̀ padà, kò tún gbọ́dọ̀ padà wọlé mọ́.
Kí ló dé tí ò ní padà? Tí ọba kan ò bá kú, èmi ò ní lè jẹ. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn bàbá àṣàlẹ̀ ọ̀ọ́dẹ̀rùn rárá. Ẹ jẹ́ ká jáwọ́ ní àpọ̀ tí ó yọ. Èyí tí mò ń wò yìí, ó máa tún padà lọ, ó máa tún wọlé.
Ẹ jẹ́ á sinmi lórí ọ̀rọ̀ bàbá àṣàlẹ̀ ní òṣèlú ìlú wa yìí. Ọjọ́ iwájú àwọn ọmọ wa là ń tàpá sí wọ̀n wọ̀nyí. Gbajúmọ̀ ó ti ṣe ìjọba fún sáà méjì. Kí ni kókó nítorí mú bọ̀ ọbẹ̀? Ẹ jẹ́ kẹ́lòmíì ó wọlé sórí ìjọba kí ọjọ́ iwájú àwọn ọmọ wa ó lè dáa.
Bá a sùlẹ̀ ọ̀kadì láyé, ẹ ó yẹ ká níjọba tuntun, ẹ jẹ́ níjọba tuntun.
Ẹ dúró ná, kí ni ẹ ń dìtẹ̀ ọkùnrin sí náà? Ẹ kí ni ẹ bí ọmọ tó ṣe ni ẹ ti fún wa lọ́ngọ́ lásìkò. Gbogbo ń ta fẹ́ ní ṣe fún wa. Kí lẹ fẹ́ yọ fún?
Ṣé n tí ń ṣe é fún yín ní lọ́dọọdún nìkan ló ṣe pàtàkì sí yín, àbí n tí ń ṣe é fún yín ní lẹ́lẹ́kọ̀ọ̀kan ló ṣe pàtàkì fún yín? Ta ni ó mọ̀ pé ìwà bámúbámú ni mo yó, èmi ó mọ̀ pé bí ń pẹ́ nìkọ̀ọ̀kan ní gbajúmọ̀ ń ṣe káàkiri gbogbo owó tí ìjọba kó fún kó fi tún lù ṣe, gbogbo ẹ̀ ní fi ń ṣe fáàrí káàkiri.
Wo ọ̀kadì láyé, ibi tó sọ̀rọ̀ tó parọ́ dé, ẹ wo àwọn ọ̀dọ́ wa, gbogbo wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò níṣẹ́, wọn ò lábọ̀. Àwọn ọmọ wa tá a tó pawọ́pọ̀, tá a tó rán nílé ìwé, èyí ò nílùú Èkó lọ́hùn, wọn kàwé náà tán, wọn ò ríṣẹ́ fi ṣe. Wọn ó rí i pé wọ́n máa jókòó lé ẹgbẹ́ bá wá yá ẹ sọ pé ń ṣe yàhún yàhún.
Èwo rẹ̀ tó ń pè yàmúyàmú?
Ọ̀dà mọ̀ntí ẹ, àwọn bíi ká máa fi ọgbọ́n àyínnìke ká máa fi gbowó láwọn lọ́wọ́ àwọn òyìnbó látòkè òkun.
Ẹ̀rí nǹkan bá ń bí. Ẹ̀rí, ẹ jẹ́ ká wo ẹni tó lè ṣèjọba dáadáa táwọn ọmọ wa ò fi ríṣẹ́ ṣe lọ́jọ́ iwájú.
Ìyẹn mà sọ̀rọ̀, ìyẹn sọ̀rọ̀. Ẹ dúró, kí ni ẹni tẹ́ ẹ fẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ ní wọ̀n mọ̀? Ẹ ọ̀rọ̀ yóò jọ mí lójú o. Òbí ti kọ́ ní sínú.
Kí ló wí?
Ó ní kò sọ́gbọ́n tẹ̀lé dá, kò sí wa tẹ̀lé hu, kò sì sọ́nà tẹ̀lé gbà, tẹ̀lé fi táyé lọ́rùn o.
Wo, jẹ́ kí n sọ fún yín, jẹ́ n sọ fún yín, kì í ṣe torí táwa o, torí ọjọ́ iwájú àwọn ọmọ wa ni. Ṣó ti yé yín? Ṣé mo wíire àbí mi ò wíire?
Bá a sùlẹ̀ owó ire jù.
Ó wíire, ó wíire, ó wíire.
Kò wíire. Bí n wíire, ó wà lọ́wọ́ yín, ẹ̀yin lẹ mọ̀.
Lọ́dọ̀ tèmi, owó ire.
Babes, put more stones in that bucket. Let's fill this place, please.
Ọgbẹ́ni 44 minus 4. Mo 40 ọ̀nà.
Oh, yeah. AZ, where are you going?
What? I want to go and pour it there now.
Meaning, let's fill this place first. Pour it here.
Oh, See, me, I'm tired though. I'm tired though.
But why are you complaining? Eh? Why are you complaining?
I'm not complaining. I'm not complaining.
Don't you have an agreement? AZ, are you okay?
But I'm tired of all this stuff. Eh? I'm tired.
Sure, you are tired. You are telling me you are tired. Okay. Hey! Welcome, sir.
Ẹ kúṣẹ́ o.
Welcome, sir.
We're gonna take this one and buy water drink.
Thank you, sir.
Thank you.
Thank you, sir.
Thank you. God bless
Thank you, sir. Oh, yeah, please, let's hurry up. We are still going to the next junction. We have a lot of photos to fill.
I don't ginger now. I don't see money.
Idowu, spread it towards this side.
Okay.
Towards this side. And let's fill that side. Yeah. That's good. That's better. Ah! Auntie Jenifa.
Hey, good
Good afternoon, ma.
Sade, no be you be this.
Yes, it's me.
Well, now be the one with the repairing road. Say the local government no get chairman, we go allocation of road repairing to person.
Well, we noticed the road had gotten bad after the rain, so we decided to come together and fix it.
Wow, that is very splendid.
Thank you, ma.
Oh, Sade, girls, beautiful girls like you, handsome boys like you, you gathering to do road?
Yes, ma.
That's very good. If now other girls, they're gonna do potato song. That is very, very good. I'm impressed.
Thank you,
I am very proud in you. The Almighty Lord will bless you.
Amen.
In fact, human beings, me, I have to bless you.
Wow. Thank you so much, ma.
Thank you, ma. More blessing.
What's wrong with you?
Una dey force over the money?
No, ma. No, ma.
Okay. I say I hope say people where they drove past here, Okada, gym, truck, they give una money.
Well, some do, and some.
no, No, auntie, not everybody nice like you. Some people like this. Oh, one UBS race course.
Oh, then we be a year. Shut up, any owó yín bí ẹsìn race course. It's easy to get money. Look at her.
Ignore Auntie Jenifa. Whoever wants to give us can give us. But whoever doesn't have, it's fine. We are just doing it as the way of giving back to our community and getting blessed if possible.
Oh, that is very good. I feel like how you they spoke. You're very intelligent, Sade. In fact, we have to this.
Thank you so much.
Hey, you know my daddy house, Papa Jenifa.
Yes, sir, yes, ma'am.
Come and see me later. Let us talk.
Okay.
Because I know this road wey una dey repairing, story go dey behind this.
Yes, we don't have a choice than to find a way to survive.
It's okay, we go talk later. Mo na took care of yourself.
Thank you,
I really admire all of you now.
Thank you so much.
My guy. Bye.
Thank you, ma.
Thank you. Thank you.
Thank you.
Oya, oya, make you share am.
He said, what's your problem? We are not even finished for the day.
Dede, dede, no, dede, dede. Ọ̀gbẹ́ni kówó jáde fèbó lẹ̀ kó já pín owó jọ. Ah.
Which money?
Ah. Ó ti like owó jù.
Mo ti like owó jù. Òkúta ni wò bá like. Fún èmi lówó jọ.
Oh, okay, calm down, okay? Let's finish for today. Then whatever we make, we give it to Idowu. He uses it to go and get his JAMB form.
Eh?
Yes.
Èmi ò lè ṣiṣẹ́ fún oníṣẹ́ o. Give me my money. Ṣó ti yẹ ń sìn?
Hey! Don't even go there. Yes. Didn't we contribute for you when you wanted to get your own JAMB form?
Ah, ìgbà tí jáàmù wá jáàmù mi ń kọ́. Ìgbà tí jáàmù jáàmù mi ń kọ́.
And whose fault is that? Oh, get back to work.
Ẹ wo, ẹ fi wèrè lẹ̀ o. Ẹ fi wèrè lẹ̀ o. Ẹ fẹ́ mi lówó, ẹ fi wèrè lẹ̀ o. Ẹ mọ̀ kan tí mo. You know wetin I fit do o.
Is that supposed to be a joke?
No.
Eh? Are you for real?
Don't worry, don't worry. You are not paying me.
Get back to work.
Mommy, how come? Báwo láyé tòrò ṣe di báwọn? Mummy, ẹ wo gbogbo títì posto everywhere. Káwọn ọ̀dọ́ wá di road constructor person. Why? Mọ́tò tí mo ní kí n máa fi sakọ fún yín, ó wá di jẹ̀gẹ̀jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ nínú galloping. Very bad.
Èyí àkànní Ayétòrò nù o. Bí wọ́n ṣe ń ṣe wá nù, gbogbo ọ̀nà ṣe bàjẹ́ pátápátá lórí wọn o.
Kí ni local government chairman ṣe, mummy? Ṣó ń sùn ni?
Ah, ń sùn gan-an ni pẹ̀lú oorun gidi. Kódà mọ́ńtáràsì ló gbé tí fi ń sùn.
Mommy, the local government chairman carry mattress to the. Báàmí!
Ìyá, ó tí o.
Ẹlẹ́sà.
Àdùkẹ́, ó tí o.
Báàmí. Yes, sir.
Imú mọ̀ nìkan ọ̀ sọ fún akọ́ ń bọ̀.
Ẹ mú bínú bá mi, mo kàn ní wá surprise yín ni.
Ah, ọmọ rẹ̀ rọkọ̀ gbọ́kọ̀ à.
Ó tí o.
Ọkọ̀ bọ̀gìnì títí Tí ń dán lára sòó.
Sùlíà, àbí ọkọ̀ tí mo bá ní ìta ń bẹ̀ wọ́n ń lọ gbé wá.
Bẹ́ẹ̀ ni bá. It's just a small car.
Lẹ́yìn yìí lọ́pẹ̀ lọ́kọ̀ kékeré. Mo mà dúpẹ́ orí mi o, ẹlẹ́dàá mi, mo mà dúpẹ́ o. Sùlíà, o kú oríire o, o kú oríire o.
Ẹ bà mí, ẹ ṣeun, ẹ ṣeun.
Omi ní ọmọ mu kò ní mẹ̀jẹ̀.
Àmín,
Ọlọ́run ò ní ṣe ń pòsì rẹ o, ọmọ lọ rí ọmọ bọ̀ rí, wọn ò ní kọlù ọ, ò ní kọlù yẹn.
àmín o, àmín Jésù. Ọlọ́run.
Mo mà dúpẹ́ o.
Wò ó, Ọlọ́run ò ní ṣe é ní pósí rẹ̀, ò ní dààmú sórí bó ṣe wá rí nísìn.
Àmín, àmín. Ayayaya.
Àwẹ̀ o.
Mo mà dúpẹ́ o.
Àmọ̀wẹ̀.
Ìwà jáde nísìn lè pa àwọn ọ̀rẹ́ mi.
Ẹ́
Wọ́n pè ya Síkírà, wọ́n pè ya Bàṣírà, wọ́n pè ya Núrù. Nígbà wọn gbọ́ ni pé ẹ máa bọ̀ ọ́, mo soríire o, ọmọ mi rọ́kọ o.
Ẹ mú pèrò wá kọ́ mọ sọ fún mi pé àwọn fẹ́ sanwó iléèwé ọmọ wọn, wọ́n fẹ́ san school fees, wọ́n fẹ́ san owó ilé ẹjọ́ ọmọ mi mọ́ pèrò lé lórí.
Sùlíànú ẹni èédùn ká pa á mọ́ra, tá ń rọkọ̀ nú àwọn ọmọ tiwọn.
Ah, mo mẹ́mọ́ ṣe yín o. No go dey spread the gist ṣe àwọn mélòó lọmọ wọn rọkọ o. Ẹja mú rọra ṣe ni o.
Ẹ̀ẹ́n dààmú ti gbọ́.
No noise o.
Màmá dáyẹ lóhùn ọ̀sán ìkẹ̀kẹ́ kú ni o, bí ó ṣe máa káàkiri àárín Ìbàdàn tí ẹ máa káàkiri ojúlé sójúlé ẹ mọ̀
Inú ẹni èédùn àpamọ́ra òjè jẹ́ lọ pariwo pọ́mọ mi rọ́kọ ò nítumọ̀ kẹ́ni.
ìyún náà ni. Wò ó Sùlíà, ṣé o ti gbọ́ títí àìwẹ̀ lọ?
Ah, ara wine is just a
Àtorí wọn ó ti gbọ́ ń di ayò.
Ọ̀ máa gbọ́mọ yìí wá mú bò.
Bẹ́ẹ̀ ni.
Kíni ọdẹ́kù láì rẹ̀ ìgò ńláńlá àmọ́ sí lámọ̀ bẹ́ẹ̀rí rẹ̀ lámọ̀.
Ọdẹ́kù ọjọ́ aláìmọ̀ kan sọ́dẹ́kù ni wọ́n fi wẹ mọ́tò tuntun, wáìnì ni wọ́n fi wẹ mọ́tò tuntun tí wọ́n máa tálẹ̀ lórí báyìí, wáìnì ni wọ́n fi wẹ̀ aláìmọ̀ kan ìlú sírètì lásán.
illustrate, illustrate.
Ìlú sírètì ẹni tí ọ̀dà kan mọ̀.
Kì í ṣe illustrate, illustrate.
Ẹ̀mí mo ti pe sírètì.
Illustrate.
Ṣé o ti rí tọ́ba yá nísìnyí, ó ní mọ̀ ń sọ̀rọ̀, ó ní mọ̀ ń bu, òun ní mọ̀ kọ̀ọ̀kà tó fún dàmí ní ìfi mọ̀ rí fín, ó ní wọn pé wọ́n mọ̀ pé bàbá rẹ̀ ni èmi ẹsẹ̀ ìlísúrẹ́sì, ìwọ gan ìlísúrẹ́sì.
Ẹ má bínú màámi. Ẹ bọ́bá ní kẹ ẹ wá sọ ẹ dà bá mi ló pé education ni.
Education lèmi, ọmọ mi sì ní sọ pé education lèmi.
Ń bọ́ sọ fún ọ ní ọ̀kúkú dá kan mọ̀.
Ẹ sọ fún mi pé education senior.
Education senior.
Èmi náà education senior.
Tí n bá wí ní òwì, tí n bá wí ní máa aláìmọ̀ kan.
Ẹ ọmọ rẹ lọ́sọ̀ọ́sẹ̀ ẹlẹ́nu, ọmọ rẹ lọ́sọ̀ọ́sẹ̀ ẹlẹ́nu.
Chief, you've forgotten me, eh? Don't even care about me anymore.
Pelumi, if I had, what will I be doing here?
But you know what I'm talking about. Hmm?
I don't.
It's been over 3 weeks since you promised to give me 15 million naira.
No, I never promised to give you any 15 million naira.
But I told you now. Mm?
Yes, you told me. But I gave you 5 million naira just last week, Pelumi.
But I'm your baby now, eh? You should be able to take care of me.
I know, but Pelumi, let us leave it at that. 5 million naira is enough to keep body and soul. Hmm? My dear?
Okay, if you say so.
It's okay.
Excuse me.
Where are you going?
I want to use the ladies.
Okay. I will be waiting. Hmm? Obìnrin, women and money.
Good afternoon, sir.
Good afternoon. How are you?
I'm fine, sir.
Thank you. What is your name?
My name is Rebecca, sir.
Rebecca. What a beautiful name. Give me your number.
No, sir. I can't.
You can't. But what if I call your madam and she does not answer my call? How do I get through to her? Rebecca, give me the number.
Okay, sir.
Yeah.
080
080
27
2
30.
This is very, very bad. How can the health center of a community in Hayeto like this be healthy? What if you have patients where you go put a 3 bed in the hospital ward?
Auntie, it is so bad. There are no drugs, nothing. And even if you complain, they keep saying they will supply us.
Ha! In this kind of situation, ha!
Everything just bad. What if a person head broke? How una go do the emergency?
It will only take a miracle for the person to survive.
Eh? Miracle. And I know say government, they don't supply money, oh. Allocation of fund, they don't dey for hospital, for amenities of the society. Wetin the chairman of this local government they do? Wetin they shop money, abi? All the secondary school, primary school, for Ayetoro, everything. Their bench don broke it. Children, they sit down for floor, they do exam, they do things. Who they do that kind of thing? Well, we go protest. For Ayetoro town, all the thing wey dey happen here, we go carry and go, we dey go protest.
Ah, Auntie Jenifa, please. Don't let anybody know I gave information concerning this health center.
Ah, wetin you dey talk? Sebi my eye see I blind, abi that I left plaster mojuni. You no see the place where you hand see, no need for information. Now wetin high witness see. Now high ball I used to see it, and we no go greet. Laje laje. Ah ah.
Anyways, if you have any connection in any hospital where I can work, I don't mind.
For Lagos?
Yes.
Ah, you want to leave Ayetoro?
Abi now.
Ah, oh my God. Ile male tin ke sọ̀rọ̀ de.
I even want to write professional exams so I can become a nurse abroad, but I don't have money.
You want to leave Nigeria?
Abi now.
Ah, na corruption. Na corruption dey kill Nigeria o. Na corruption dey kill Ayetoro o. Ah, if you go, wetin go remain there? We have to take care of Nigeria. You are not going anywhere. Ayetoro must not spoil. Never ever.
But there are better opportunities over there.
Ah, so make we spoil am. Wetin go happen to our new generation, our children? Eh? Ah. This local government sham. Ah.
Don't worry. I will take very good care of you. You have nothing to fear.
Please, sir, I'm not that kind of girl.
You are not that kind of girl, and you wore that kind of dress. Don't be naive. See, I will change your life. You are too beautiful to be someone's house help. You deserve much better than that.
But, sir.
Just say yes.
Okay, sir.
Now you've acted like a wise girl. Hey, Rebecca, watch how your life will change for the better.
Okay, sir.
All right, my princess. Have a wonderful night. I will call you tomorrow so that we can arrange a meeting. Hey, Rebecca, remember, your madam must never know of this.
Yes, sir. Good night, sir.
Ah, I love this bag. I'm going to get it next. I must get it. Beautiful.
Ma, I have finished with this dress.
What do you mean you are finished with this dress? And why are you returning the dress I gave to you? Don't you know this is what you should be wearing?
Ma, the dress will be causing problems for me.
Which problems, eh? Don't you know these are the kind of dresses girls like you wear? Come on, go back and wear it, Joe. You get discussion problem for you. Rubbish. Come, before you go, come, come, come. There's something I want to discuss with you.
So na come dey do construction. Ha! Girl, you not too good like that. Eh?
Auntie Jenifa, what are we supposed to do? We can't be looking at things getting worse. Besides, the money the road users give us is what we use to support ourselves and pay for school fees.
Huh? It's even good as you did do. Nobody will not be hustler. When me too, I don't do hustler for Lagos, you know. There's no work I've not do. But it's very good that instead of prostitution, instead of armed robbery, you people, you are going on the road to repair the road, to bless Ayetoro town, and also to bless your pockets. It's very good. I support you. But I see they talk it. This chairman, local government, he not do anything for Ayetoro. He the embezzlement money. I don't go everywhere since morning before night. I no happy with what I dey see.
Imagine, Auntie, after graduating from the university, no work.
It's bad. Very, very bad. Wait. So, the man no do skills acquisition, empowerment program, train you people, maybe mechanic, make up, you know, then he give you money to start, you know, do all those kind of things too.
Auntie Jenifa, he didn't do anything. He didn't do any empowerment for the youth. In fact, majority of the youths in Ayetoro have left for Lagos also, while others are being used for political thuggery.
Very bad. Very, very bad. But una not supposed to keep quiet though. Una supposed to protest. You know, march to him, make noise, make noise, you know, vex him. That's what you're supposed to do.
Countless times we've marched to his office to speak with him, but everything fell on deaf ears.
Eh?
Yes, Auntie.
Una go together as you, you no answer you.
Yes.
Okay. Okay, but it's not something to keep quiet about. Mm-mm. It's not that money is a useless money.
Well, Auntie, if you have any idea on how to change everything, I'm ready to support you.
I will think about it because this is my roost. I will not joke with it. Nah.
See, Auntie Jenifa, we the youth of Ayetoro have our dreams and we would like to achieve it. Just like me, apart from being a graduate, I also learned how to make clothes. And I would like to get a shop, make clothes for people, and train all the youth for free as a way of giving back to my community.
This is very touching, I must say. You want to give back even when you don't have. That's a very good spirit. It's a leadership spirit. And you must not let it go like that. Even so, how you gathering youth together to work, it's also you're a good leader. I'm very impressed, Sade. The least I can do to support you, I will do. But we will not keep quiet.
Thank you very much.
No, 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 no. We will not keep quiet. That money, nah, I'm not going to keep quiet on that money. No.
Adebisi, you are a crazy boy.
Èmi nìyẹn. Mo agree.
Three women, ìwọ nìkan. Do you want to kill yourself?
My chairman, if we have the opportunity, we are going to do more.
Eh? Ọmọ àlè.
Our money is increasing and our lives are getting longer. Eh? This is Gbajumo's tenure. We must keep enjoying.
And that is how we will be enjoying the next 4 years to come too.
My dear sir, kì í ṣọ̀rọ̀ 4 years. We will enjoy forever and ever and ever.
I never Ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
There's this European tour I want to do by next week, Monday.
Maisha, don't forget the EXCO meeting you said you will attend.
Forget about that one, jare. I will apply for sick leave.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin nìkan.
There's one more thing. I want you and Johnson, you understand, to do it oloko silent, no talk, because you are going to be on that European tour with me.
Kásámẹ́ká. Maisha, ẹ̀ ní pàmì sí gbọ́dọ̀.
Ọmọlúàbí, ọmọ dáadáa.
Bẹ́ẹ̀ni, I appreciate you so much.
Yeah.
Bẹ́ẹ̀ni, but I would like to apply for visa for some girls. Bẹ́ẹ̀ni.
Ah, you have disappointed me, Adebisi. We are talking about European tour where you will see correct Oyinbo girls. Ah, that they will do rumu rumu gbẹ̀mú gbẹ̀mú, you will forget your destiny. Ah!
Maisha, ṣayé to the fullest.
Hmm? Ṣayé pé ráúráú.
Bẹ́ẹ̀ni.
There is this island I heard of. I want to import good looking girls, import good drink, import good food, everything imported.
Kásámlákà.
No be kasabu. And anyone that does not want Gbajumo is what?
Èṣù ni o, a máa tèṣù mọ́lẹ̀.
And what do we do to Èṣù? Àwa ní tẹ̀sù mọ́lẹ̀ báyìí, wàá wá máa gbọ́.
Gẹ́gẹ́
Dín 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 tẹ̀sù mọ́lẹ̀.
tèṣù mọ́lẹ̀, gbé bọ́dì, tèṣù mọ́lẹ̀, gẹ́gẹ́ tèṣù mọ́lẹ̀.
Gbé bọ́dì yẹ kó tẹ̀sù mọ́lẹ̀, òfẹ́ ti gbajúmọ̀ tẹ̀sù mọ́lẹ̀.
Jenifa kẹ́ worldwide kẹ́ ọmọ tó san swagger ò lè tán ń ṣe bọ̀lọ̀ wo mo gbọ́n mo dẹ̀ lẹ́nu bí pọ̀npọ̀npọ̀n wo kọ̀ọ̀kan mi tẹ́ bá fẹ́ lè hẹ́ńfì wọ́n ti mọ̀ mí lórí títì this girl so sexy ẹ̀dẹ̀ máa rí mi lórí TV